Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyá ẹ̀ ó lò ṣe ọmọ ọmọ ìyá àgbákò yìí.
Ẹ sọ̀rọ̀, ẹ má bẹ̀rù, mo wà ń bì. Ẹ sọ̀rọ̀, ẹ record audio yìí, ẹ má bẹ̀rù. Rónkẹ́ gan tẹ fún.
Ìyá ẹ̀ ló ń bá wí yẹn o. Ó ní kí ìyá àwọn máa record audio. Òun náà ló record ìyá ẹ̀ o. Òun ló ń bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Mi ò gbọ́ rí láyé mi bí Portable ṣe ya wèrè tó yẹn, tó ń pe Portable ní wèrè olórin, kò tí ì gbé conversation wọn àti bàbá ẹ̀ wá, whether good times or bad times, kò tí ì gbé wá kó wá play lórí social media yìí. Bó ṣe máa ń pe Portable ní wèrè olórin, kò láṣìírí, kò láṣìírí. Portable ó ṣe débi pé ó jẹ́ kí family is family. Sọ pé tó bá bá Portable sọ̀rọ̀, ó máa gbàṣírí ẹ̀ wá. Ǹjẹ́ ẹ ti rí Portable kó gbàṣírí bàbá ẹ̀ wá? Wèrè tí Portable ní boundary, wèrè eléyìí ò ní boundary. Pẹ̀lú gbogbo bó ṣe yẹ̀yẹ́ ìyá ẹ̀, tó fi ìyá ẹ̀ pa, tó gégùn fún ìyá ẹ̀ lórí Facebook, tó fi ìyá ẹ̀ ṣe show, tó yẹ̀yẹ́ ìyá ẹ̀ pé ìyá àwọn aṣẹ́wó ni, ìyá àwọn ń dó okó kiri, bó ṣe ń dókó ọkùnrin ni ìyá àwọn ń dó òbò obìnrin. Pẹ̀lú ẹ̀ náà kò ní fame, fídíò go viral, ayé ò mọ̀. Òun ló wá ṣe gbé eyín ẹ̀ kíkọ́ yẹn ẹlẹ́nu yọ̀rọ̀ ìwé kóun wò pé òun ṣàfẹ́ go viral ló ṣe gbẹnu sọ̀rọ̀ mi. Ó tún wá lọ gbẹnu sọ̀rọ̀ sister mi. Ó máa ṣòfò ni. Ìyá ẹ̀ tí ò pẹ́ lápèta yẹn, àwa làwa máa kó ẹ bìbà ẹ̀. Ó kú sọ pé ìyá ẹ̀ ò ní jèrè ọmọ, ìyá ẹ̀ ò dẹ̀ ní jèrè ẹ. Ògún ló máa pa ẹ́, Ògún ló máa pa ẹ́, Ògún ló máa fẹ́ jẹ ẹwẹ̀. Àwọn ọmọ òfò mẹ́ta tó bí yẹn, gbogbo wọn máa ṣánkú mọ́ ẹ lọ́wọ́ ni. Ó máa sunkún, ọmọ pọ̀ ṣẹ̀ṣẹ̀ máa sunkún, ó máa sunkún báyìí tó ò ní rọ àánú lójú. Ọmọ aráyé ò ní láàánú ẹ, àwọn àgbà ò ní yọ́nú sí ẹ, ọmọdé ò ní yọ́nú sí ẹ. Ìbínú ayé ló máa rí. Gbogbo àdáwọ́lé ẹ báyìí, wàá máa rí ìbínú ayé ni. Tó bá ń lọ wájú, ìbínú ayé á dé tiẹ̀. Tí ìbínú ayé bá ń bọ̀ lẹ́yìn, á jẹ́ tiẹ̀. Kò síbi tó bá lọ bá, ìbínú ayé ló máa rí, torí o ti tọmọ ayé, o ti tọmọ ayé mọ́lẹ̀. Àwọn àgbà dẹ̀ ṣetán àti nù ẹ́ fìrì yọ̀yọ̀. Ìwọ lórí burúkú ọmọ àgbákò yìí, ìwọ tó ti tẹ ìyá ẹ̀, tó ti mú aṣọ wúrà ẹ̀, tó ti mú, tó ti fàya. Wọ́n ní bó da bí ò da, ìyá mi ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bó da bí ò da, ìyá mi ni. Tó ti yé yín, ìyá ní ìyá màmá jẹ́. Ṣùgbọ́n lórí burúkú ó mú ìyá tiẹ̀, ó sọ di mouthwash lórí Facebook yìí. Wọ́n ló wá fẹ́ gbé ẹnu ẹ rírùn yẹn tó ń sọ pé ó jà fún Lizzy Anjorin. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àti wáyé ẹ, kò ní dáa fún ọjọ́ ìkúnlẹ̀ ìyá ìjọ tó bí ẹ. Ó máa ṣòfò ni.
Lélẹ́yẹ gan, ẹ jẹ́ ó sọ̀rọ̀. Mi ò bẹ̀rù yín. Àwọn ọ̀run ti fẹ́ da yín nídà, wọ́n ti fẹ́ gé yín lọ́wọ́. Ẹ sọ̀rọ̀, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù.
Ìyá ẹ̀ ló ń bá wí.
Bí ọmọ burúkú yìí, ẹbí rádaràda.
Sórí èmi ò bẹ̀rù ikú.
Ìyá ẹ̀ ló wá ń fún lẹ́sìn sí i o. Ìyá ẹ̀, ó ti gbé ìyá ẹ̀ ṣépè. Ìyá ẹ̀ náà wá fún voice note padà. Ìyá ẹ̀ ń gbé ṣépè, ìyá ẹ̀ fún lẹ́sìn. Ẹ máa gbọ́, òun náà ló wá play voice ìyá ẹ̀ o.
Ṣùgbọ́n sórí nǹkan tó ṣẹlẹ̀, àwọn fake pastor, àwọn fake aláàfáà, àwọn fake babaláwo ṣiṣẹ́ fún ẹ.
Mi ò dẹ̀ ní fake pastor kankan. Mi ò ní none of them.
Irọ́ ni wọ́n ń pa fún ẹ. Èmi bí mo ṣe wà, èmi ìbẹ̀rù ikú bọ̀ tí kú Ọlọ́run ni mo máa kú. Mi ì lè kú ikú ẹ, èmi ò dẹ̀ lè jẹ́ kíkorò. Dídùn lèmi máa jẹ. Èmi Mọ́rádé ń Fọláṣadé olómi tútù, dídùn ni mo máa jẹ ní ayé mi. Ìmọ́lẹ̀ ni mímì, kì í ṣe òkùnkùn. Gbogbo àwọn tó ń ṣe é ló máa jẹ kíkorò. Gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ ẹ ló máa jẹ kíkorò. Àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe inú kan ni mò ń bá ẹ lò, tí mo nífẹ̀ẹ́, tó ní ìṣòro láti September 2021, tí mo fi gbogbo ọjọ́ ayé mi fún 2 years tí mi fi ń sùn lálẹ́, tí mo fi ń ṣàdúrà fún ẹ, tí mo bẹ Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ yọ ẹ nínú ìṣòro yẹn.
Ìyá ẹni ọmọ yín níṣòro láti September 2021. Ìpọ́ Ọlọ́run yọ, Ọlọ́run ò tí ì yọ o. Ọmọ yín ti lọ fowó ara ẹ̀ jálé agbọ́n. Fọláṣadé, ọmọ ẹ ó ti lọ forí ara ẹ̀ jálé agbọ́n. Ó ti lọ fọwọ́ fa nǹkan tí ọwọ́ ẹ̀, ó ti lọ fi gbọ̀ngbọ̀n fa nǹkan tọ́wọ́ ẹ̀ ò tó, nǹkan tẹ́nìkan ò ṣe rí. Olórí burúkú ọmọ ilé yìí, ó ti ṣe. Ẹ wulẹ̀ gbàgbé pẹ́ tí sọmọ nù, torí eléyìí ti nù, eléyìí ò lè yè mọ́. Ẹ bá gbàdúrà láti January wọ next year, kẹ́ni ọ̀sàkọ́sà apayín dànù. Eléyìí ò lè yè, eléyìí ti dòkú. Ẹ yọ ilé kúrò nínú àwọn ọmọ pé ẹ bímọ tó dà tó bá ti ṣánkú dànù, tó ti ráre, tó ti ṣánkú, tó ti wúkọ ẹ̀mọ́ pé kúkú ti wú tẹ́lẹ̀, ó ti ń kú sáyé, òun ló ṣe ń wúwú kúwù. Ó ti wú, tó bá ti wú, tó ti bẹ́, tó ti kú dànù, tó kú ẹ̀ ti ń rùn pa United States of America, wọ́n á ṣùrùgùdù ṣùrùgùdù ṣùrùgùdù, wọ́n á bá yín fi sọ̀kò wá sí Nàìjíríà. Èyí lè máa mọ ibi tẹ́ máa lọ sí bóyá ẹ máa dẹ̀ lọ jòkó ẹ̀ fáwọn ẹja Third Mainland Bridge ni, Àbẹ́ máa lọ jù sáwọn ọ̀sà Second Mainland Bridge. Ọlọ́run ló yé bẹ́ẹ̀ ṣàṣe máa ṣòkú wà lọ́wọ́ yín, torí ẹ̀yin lẹ bíbí kúbì. Nígbà tẹ́yìn ń dó bàbá ẹ̀ tó yẹ kẹ́yìn lo condom, èrè lọ́ọ́ ta condom ₦20 láyé lọ́dún náà lọ́ọ́, àbí condom ₦5. Ẹ̀yin ò rówó ra condom ₦5, ẹ̀yin lọ tẹ̀ pàtẹ òbò ẹ lọ, ẹ̀yin jẹ́ kó lọ rọ àtọ̀ burúkú sí lára tó fi lọ produce product burúkú. Ṣé ẹ mọ̀ pé àtọ̀ burúkú ló máa ń fa product burúkú? Ẹ́ ìgbà tí bàbá ọmọ ìyá Akínbọ̀bọ̀yè tó ń dóyin ìyá Fọláṣadé, ṣó yẹ kẹ́yìn ga òbò lẹ̀ débi pé ọmọ àrọ̀rọ̀ kúrọ̀ síbẹ̀ tẹ́yìn máa bíbí kúbì? Ṣó yẹ kẹ́ ga òbò yín? Ẹ wá lọ ga òbò síbi tẹ́ ti ń kúndùn oko, ẹ lọ bíbí kúbì sí ìbí kúbì tẹ́ bí tó ń fà yín lẹ́sẹ̀ dẹ̀ lórí social media. Ṣé kò ti tán fún yín báyìí ìyá? Ṣé kò ti tán fún yín, Fọláṣadé? Ó ti tán fún ẹ, torí ìwọ ló mọ bí tó ti gbé rí àgbébọ̀ ẹ̀dìẹ, ìwọ ló mọ bí tó ti gbé rí àgbébọ̀ ẹ̀dìẹ.
Tí wọ́n wá sọ fún ẹ pé èyí ẹ̀ ló ń ṣe ẹ́ ẹ, ibi kí ẹnikẹ́ni tó ń jíṣẹ́ òdì fún ẹ yẹn, ẹni yẹn máa jẹ kíkorò láàárọ̀, á jẹ kíkorò lọ́sàn, á jẹ kíkorò lálẹ́, ní ojú oorun lójú àlá, á jẹ kíkorò lọ́sàn, á jẹ kíkorò lálẹ́, ní ojú oorun lójú àlá, á jẹ kíkorò.
Kéèyàn
Ìgbẹ̀yìn ayé ẹ̀ á dẹ̀ fi ṣe rádaràda.
Bó ṣe wà yẹn, kò sí pásítọ̀ kankan tó jíṣẹ́ fún un. Fọlíkà, ẹ̀ káàbọ̀ jàre ìyá mi. Kò sí pásítọ̀ kankan tó jíṣẹ́ fún o, kò sí adáhunṣe tó jíṣẹ́ fún, kò sí oníṣègùn tó ó kàn ẹ mọ̀ bó kàn ṣe pick on tó kàn wó pé ẹ ṣó tí èyí mẹ́sàn-án ṣe òun ló ń bá wí, ṣó tèmi náà ń ṣe òun fẹ́ gbẹnu sí ṣẹ́rí kínní á kàn dún lórí ẹ̀ pé ó yá lọ forí pépè, á kàn máa pick on people kiri. Agbẹ́dẹ̀gbẹ̀yọ̀ ló sọ pé ó ṣépè fóun àtọmọ òun, tágbẹ́dẹ̀gbẹ̀yọ̀ ní kọfí ilẹ̀ náà, èmi àtúbà fi kún wèrè tó wà lára ẹ̀. Èyí wo iṣẹ́ ẹ̀tọ́ parí rè jẹ́ ń fi wọ̀n ẹ̀. Ṣó ti rí? Mo ń bọ̀. Sórí jẹ́ ń lò ẹ̀ torí àwọn nǹkan ohun kan wà níbẹ̀ tí n fẹ́ kó lọ sí public. Sórí ibi tí mo parí iṣẹ́ ẹ̀ sí, ṣó ti rí? Ṣó ti rí pé mo padà gbé ẹbọ, mo padà gbé ètùtù fáwọn àgbà? Ṣó ti rí ibi tí mo parí iṣẹ́ ẹ̀ sí? Sórí Adúfẹ́, ṣó ti rí sìn? Ẹ̀hẹ́n. Mo fẹ́ wò bí kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ká wo ẹni tó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Sórí ibi tí mo parí iṣẹ́ ẹ̀ sí rè. Ṣó ti rí? Títí ẹ ti ta, títí ẹ ti bàjẹ́. Ẹrù tó bá lè dá gbé ní òdì. Ẹ máa wojú àwọn èèyàn tẹ máa ta sí. Ṣó ti yẹ? Ọ̀pọ̀lọpọ̀ nu yín ti kàgbákò, ẹ ti kàgbákò níbi tẹ ti ń fẹnu tọ̀tọ̀tọ̀, tẹ ti ń fẹnu kọ kiri. Èmi ò dẹ̀ ràn ya yín, èmi ò sí pé ẹ mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́, ẹ mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́, mo fà ẹ́ lọ́lọ́run lọ́ra o. Èmi ò fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́ o. Èpè díẹ̀díẹ̀ àtàsàsí díẹ̀díẹ̀ ó máa ń ṣàràjọ ni. Nígbà tá a gbá fẹ́ sádọ̀gì lánàá, ó ní kò sí nǹkan kan tó ṣe òun, ṣáà ọmọ òun máa gbẹkú, òun fúnra rẹ̀ gan òun máa yọ, òun ló mọ̀kàn tó ń fẹ́ jẹ̀ lára àwọn ọmọ ẹ̀. Ẹni kó wá sọ àìsàn tó ń bá àwọn ọmọ ẹ̀ fà, ẹni kó wá sọ àìsàn tó ń bá àwọn ọmọ ẹ̀ fà, kò lè rí sọ fún yín. Ṣó ti yé yín? Àní díẹ̀díẹ̀ ó máa ní stage tẹ́sábọ̀dù wà yẹn, ó máa ṣe wàhálà kú lórí ọmọ ni, kò ní jèrè ọmọ. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ó máa ṣe wàhálà pé mi ò kí ń ṣe pé ẹ jẹ́ ká farapamọ́ jẹ́ yà máa gbójú síta fún ẹni, torí ìwọ gan gbójú síta sọ pé ó fẹ́ bà tèèyàn jẹ́. Ibi tí iṣẹ́ ẹ̀ parí sí nìyẹn nílé ayé ẹ̀, nílé ayé ẹ̀. Ọmọ àlè Akíbọ̀bọ̀yè, wàá máa wojú àwọn èèyàn tó máa sá fún. Àwa wí tán sọ pé èmi sọ fún ẹ pé ọmọ Ìjẹ̀bú gbólé mi, ọ̀n confam Ìjẹ̀bú gbólé mi, confam Ìjẹ̀bú gbólé mi, ọmọ bèjé rókù. Tó ti yẹ ẹ́ sì òkè agbóbèjé òun lèmi, confam Ìjẹ̀bú gbólé mi. Èmi ò ní àìdí ẹ̀ ìgbé ó ní ọmọ Ìjẹ̀bú gbé ní ẹ ṣe gbá kiri kan tó bá ṣe gbé wá máa gbé fún ẹ. Ìwọ tó bá gbé ká ṣàdúrà fún ẹ wájú àwọn onílẹ̀ á ṣe fún ẹ. Ìwọ tó bá lè gbé ká fi èpè bá tiẹ̀ jẹ́ ti èso tèso ti gbòǹgbò ti gbòǹgbò, èmi á ṣe fún ẹ. Èmi ò ní máa àìdí pé ẹ Kùránì kan mo gbójúlé o, Jésù nìkan. Jésù wo mo gbójúlé? Mi ò mọ Jésù rí. Jésù ò gbọ́ Yorùbá, Jésù ò gbọ́ Yorùbá. Mi ò dẹ̀ mà nọ́bì, mo yè lè máa wẹ́ tó máa ṣe translation fánọ́bì. Tó ti yẹ ẹ́ sì àwọn igbarúmọlẹ̀, àwọn onílẹ̀, àwọn ìyá mi ẹlẹ́yẹ, àwọn ọmọ àwọn ló dá mi mọ̀. Tó bá ṣe wá ló ṣe máa collect. Ṣó ti yẹ sí? Tó bá wá pé kí dẹ̀ bẹ́ bá mi èṣù ọ̀dàrà sí ẹ, máa bẹ̀ sí ìyálà ìyá ẹ tó jẹ́ pé tó máa fi jáde láyé kan tó máa rán nìyẹn. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ẹ rò bí ọjọ́ Nollywood film tó máa pè wọ́n lápẹ̀tà láàárọ̀ tó máa sáré kú láàárọ̀ ọjọ́ kejì. Kì í ṣe Nollywood film o, kì í ṣe Nollywood film. Ṣó ti yẹ yín sìn? Wá jẹ́ sọ́nọ́bà. Ìyá ẹ sì lòun gbàdúrà fún ẹ. Wọn àti báyìí tọwọ́ ilé bọ̀, wọn àti báyìí tọwọ́ ayé bọ̀. Àwọn ayé ò ti yẹyin sọ̀rọ̀ ẹ̀ nìyẹn lòun gbàdúrà fún ẹ fún 2 years tí ó gbà. Wo eléyìí, for life ni ó di gbọ́ràn. Ayé àtúwá gan-an, ègún ìyá sì máa bẹ̀ jà, àfi tó bá wáyé àtúwá ló.
Gbogbo àwọn tó ń bá ẹ wá pásítọ̀ kiri, tó ń bá ẹ wá aláàfáà àti babaláwo tí wọ́n
Olórí burúkú.
Mi ò lọ sọ́dọ̀ babaláwo rí.
purọ́ fún ẹ, Ọlọ́run máa.
Dá wọn lẹ́jọ́. Ayọ̀ ní tọmọ Ọlọ́run, ayọ̀ ní.
Ìwọ tó ti forí gbèpè látọ̀dọ̀ àwọn onílẹ̀ tí ìyá ẹ̀ ti gbé ẹgún, tí ìyá ẹ̀ ti gbé ẹrẹ́ ọlọ, ibi tó ti tiẹ̀ máa ti wá bàjẹ́, kò sẹ́ni tó fẹ́ sáré fún ẹ. Kò sí ìyá tó fẹ́. Tí ìyá ẹ bá sáré lórí nǹkan tá gbélé ẹ lórí, tí ìyá ẹ bá tún sáré lé lórí, ìyá ẹ fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ nìyẹn. Lọ sọ fún ìyá ẹ Fọláṣadé kó máa gbọ́ mi. Fọláṣadé mi ìmọ̀ mi ìmọ̀ kó máa gbọ́. Tó bá tẹ́rí sí ẹrù tó wà lẹ́yìn, ó fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ó fẹ́ fayé sílẹ̀, ó fẹ́ fọjọ́ ọlọ́jọ́, ó fẹ́ fẹ̀mí rẹ̀ mí ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Olòṣì ọmọ òfò.
Tèmi oní Gbogbo iṣẹ́ ẹ̀ fi àdàbí tí èmi náà bá ti fi gbogbo ọjọ́ ayé mi tí mo fi sìn ọ́ láti inú oyún oṣù Látijọ́ tí mo ti miss menstruation ẹ̀ títí tí mo fi bí ẹ, mo fi sìn ẹ́, mo tún ṣe, mo tún sìn ẹ́ láti kékeré, mo dẹ̀ tún rán ẹ lọ sí Amẹ́ríkà.
Ṣé tí ń sìn? Ṣé rí pé Olórí burúkú, ìyá ẹ ló rán lọ Amẹ́ríkà o. Ìyá ẹ ti pe àdàbí lé lórí. Ẹ wá sọ pé kọ́nà ilé ìlójú káyé ẹ̀ ráyè. Ìyá ẹ ti fi receipt lẹ̀ táwọn fi bá tiẹ̀ jẹ́ náà. Ìyá ẹ ló fi instrument lẹ̀ táwọn fi bá tiẹ̀ jẹ́. Tiẹ̀ wá bẹ́ẹ̀ wá ní ìyá tó máa sáré fún ẹ sìn. Ìyá ẹ ti gégùn fún ẹ. Ìyá ẹ pe àdàbí. Ìyá mi ò padà bí lé mi lórí rí. Ọlọ́run ní jẹ́ kí n gbomijé lójú ìyá mi. Ìwọ lọmọ òṣì tí ìyá òbí ṣẹ̀rẹ́. Àwọn ẹ̀yin abiyamọ, inú ẹ̀ máa rọra. Ẹ̀yin new generation, àwọn oyún kan wà tó yẹ kẹ́ máa bí. Tẹ́ bá ti rí pé ti miss menstruation yín báyìí, tẹ́ bá ti rí pé ọmọkọ́mọ ló ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ lo postinotion, àbí kí ẹ má pè Nàìjíríà postinion àbí postinotion. Èmi ọmọ oògùn tẹ́ máa pè Nàìjíríà bódà, ẹ máa lọ gba abẹ́rẹ́ tó máa fi wálẹ̀, torí ká ní ìyá yẹn sọ pé òun miss menstruation, wọ́n tètè lọ gba abẹ́rẹ́. Ṣe mọ̀ pé wọ́n máa avoid ìbíkúbi tó bí. Àwọn ló send kíní sí mi. Èèyàn máa lórí péèjì ẹ, ṣé òwe tí wọ́n send message? Ah, wọ́n máa wá ga o.
Òun á ní gbogbo fi ọjọ́ ayé ẹ̀ sìn mí, òun á ń ṣẹ́ ìpè, òun á ní gbogbo fi ọjọ́ ayé.
Olórí burúkú yìí, ìyá ẹ̀ tiraka títí wọ́n rán lọ Amẹ́ríkà. Èmi ò rí ìyá rán mi lọ wá sílùú òyìnbó. I struggle myself, made it where I am today, and to God be my glory. Kundus to my husband. Ọkọ mi ló gbé mi wá sílùú òyìnbó. Kundus to him. Olórí burúkú tiwọ, ìyá ló gbé ẹ lọ. Kàkà kó sọ fún ìyá ẹ, èpè ló fi bá ìyá ẹ lò. Ó fi èpè wẹ̀ ìyá ẹ ní ọmọ òṣì. Ó pọ̀ ẹ̀ lólúfúnkẹ́ àánú Olúwa pọ̀. Èṣù ló máa pọ̀ nínú ayé ẹ. Ìbínú èṣù, ìbínú àwọn ayé, ìbínú àwọn ẹlẹ́yẹ, ìbínú àwọn oṣó àjẹ́ lẹ́bọ̀lógún ló máa pọ̀ nínú ayé ẹ. Ó pè rẹ̀ láàánú Olúwa pọ̀. Kò sáànú Olúwa nínú ayé ẹ. Ìwọ táànú Olúwa bá wà nínú ayé ẹ, ó ní máa sínwín kó máa sọ pé òun ṣe ṣó. Olórí ibú ọmọ òfò. Ìwọ tí ìyá ẹ ti gbé gbéṣẹ́ pé tí ìyá ẹ pe àdàbí lé ẹ lórí is a long way. Kẹlòmí má ṣe pè fún ẹ̀gbọ́n. Èpè tí ìyá ẹ gbé ẹṣẹ́ for life ní òní bọ́nú ẹ̀. Àwa wí tán ni pé wọ́n pe DSS sí ẹ, wọ́n pe RRS sí ẹ, wọ́n pe Fúlàní herdsmen sí ẹ, wọ́n pe NAFDAC lé ẹ lórí, wọ́n pe Nigeria Police lé ẹ lórí, wọ́n pe Donald Trump lé ẹ lórí, Joe Biden lé ẹ lórí, wọ́n pe German president lé ẹ lórí. Mélòó lára ẹ? Olòṣì ìmọ̀kúmọ̀, mélòó lára ẹ? Abẹ́ máa rí ìmọ̀kúmọ̀ yìí, eléyìí tó dàbí ẹrù wèrè yìí, ó dàbí abandon project. Ẹ imagine kí abandon project yìí kó máa sọ pé Lizzy Anjorin ló pe DSS, United Nations. Mélòó lára ìmọ̀kúmọ̀ abandon project? Olòṣì olóbòrírùn.
Ẹ̀sìn mi, òun á ń ṣẹ́ ìpè, ìpè ò lè mọ́ mi. Èmi ò bínú sí ẹ torí pé ìwọ kọ́ ló ń dún. Mi ì lè bínú sí ẹ. Ẹ̀mí tí wọ́n gbé wọ̀ ẹ́, òun ló ń dún. Ọlọ́run dẹ̀ máa bá ẹ wí, ẹ̀mí yẹn á bá wí. Ẹ̀mí búburú tó gbé wọ̀ ẹ́ yẹn, tí wọ́n ní kó kọjú sólórí ẹ̀ tí ń ṣèyẹ́ ẹ̀ yẹn, Ọlọ́run.
Ìyẹ́ ẹ ní wọ́n gbẹ̀mí burúkú. Àwọn tó bá gbẹ̀mí burúkú lọ́jọ́ máa jẹ ṣégè ìyà lọ́dọ̀ àwọn gbarúmọlẹ̀. Olòṣì olórí burúkú, ìdí ògùn mẹ́ta, òòṣà mẹ́ta ni mo ti parí iṣẹ́ wèrè yìí. Olòṣì, mo ti bá fi kún ẹ̀mí tán ní ó wà lára ẹ̀, kẹ́mi yẹn lè darí ẹ̀ kó lọ kó síwájú ògùn, kógun pa wèrè dànù. Wò, mọ́tò tó ń wá ẹ̀ ló máa pẹ́, ó ti di pósí ẹ̀. Àti fẹjọ́ mọ́tò tó ń sùn wá, àti fẹjọ́ ẹ̀sùn ògùn kó di pósí ẹ̀. Ṣé wọn pé inú mọ́tò ló ṣe ń rí? O máa rẹ́yìn mọ́tò láìpẹ́. Ìwọ lórí burúkú, ìmọ̀kúmọ̀ yìí, ìdíkùdí abandon project, olòṣì.
Mo máa bá ẹ̀wí ẹ̀mí yẹn wí. Ọlọ́run máa dá ẹ̀mí yẹn lẹ́jọ́.
Ó dẹ̀ bọ́ta Ó dẹ̀ ń bọ́ta ẹ̀ sórí California Paradise City yẹn. Ó láyà o. Ṣé ẹ̀mí tó gbé sí ẹ láyà ẹ̀, òun ní ò fún ẹ ní bọ́ńdù ló jẹ́ kó lọ ṣìṣe ni, ló jẹ́ kó lọ ṣàwọn tó ní dáríjì ẹ. Lizzy Anjorin dẹ̀ ń ṣe ṣó jẹ́jẹ́jẹ́jẹ́, ọ̀tọ̀ lẹ́ni tó ń bá wí. Ó dẹ̀ ń sinú ẹ̀. Ṣé ẹ̀mí yẹn ló sọ pé yá lọ tasẹ̀ àgẹ̀rẹ̀ lọ bá Lizzy Anjorin? Látà tó tasẹ̀ àgẹ̀rẹ̀ lọ bá nù.
Ṣé ẹ̀mí yẹn ló tiẹ̀, ẹ̀mí yẹn ṣe tó ń fẹ́ kó kú ni? Ẹ̀mí yẹn ti fẹ́ pa ẹ́ tẹ́lẹ̀, bóyá apára ẹ̀mí yẹn ò ká ẹ̀, ó ti wá débi tó máa ti pa kú. Oh, sorry, ó ti débi tó máa ti rí kú e báyìí. Ó dẹ̀ mention business ẹni ẹlẹ́ni, ayé òun máa jóná. Bó ṣe ranjú mọ́yè mẹ́sàn tán ló ń wá àwọn ọmọ òun tóun bí láì ṣọkọ tèmi, ló ní ìgbésí ayé òun máa di koríko. Ẹ wo wèrè eléyìí tí ìyá ẹ̀ ti gbé ṣépè. Ẹ wo wèrè eléyìí tí ìyá ẹ̀ gbé ṣépè. Ó ga, social media yìí ṣe level la o. Ẹ ló jẹ́ pé àwọn ọmọ tó ti tàka sí láti ilé wá. Kéèyàn dẹ̀ gbé project bọ́ta, ó tiẹ̀ tún tijú, ó dẹ̀ ń wá mo ti ń gbèjà ẹ, kí ló fi sán fún mi? Abolóbùkún ni ìyá ẹ ni, olóbùkún ni Fọláṣadé tó bí ẹ ni, Lizzy Anjorin náà ìyá ẹ ń ṣẹ́ ni. Ìwọ ṣé wọ́n ti recognize ẹ náà àwọn tó ń ganu sí ọ̀rọ̀ ni? Ayé wo ló gbóhùn ẹ? Ó ní ìwọ sí màmá yẹn, ayé ò ní gbóhùn ẹ mọ́. Ẹ wá dí etí wọn náà. Tí wọ́n bá tiẹ̀ máa ṣépè fún yàn, ó jẹ́ ìwọ ọmọ tí ìyá ẹ ti gbé ṣépè, ìwọ tó níláárí tó làlùbáríkà, ìwọ tí ò sí ọlá ìyá lára ẹ, tó yẹ pé ọlá ìyá ìyá ló wà lára ẹ, kì í ṣe tìyá. Èmi ìyá ẹ ló gbé ṣépè mi báyìí. Akíbọ̀bọ̀ yìí, Àdùfẹ́ Olúfúnkẹ́, Ògún ló máa pa ẹ́, Ògún máa pa ẹ́, Ògún máa fi ẹ́ ráre ni, ó máa ráre ayé gbẹ̀yìn ni. Ó lò ṣe ọmọ ọ̀ràn kíran àwọn ibi tó ní pé ṣé o rò bẹ́ẹ̀ wọ́n ló kọ́ ẹ́sàbọ̀dù lápá òun fàṣẹ sí tani wọ́ ó lò ṣe oní institution. Ó kú lè sọ pé òun lòun fàṣẹ sí Yèyé Mẹ́ṣọ́ tó fi ṣí California Paradise City. Ilé wọn nìbàdàn tó ń ṣò lánàá, ilé ọkọ wọn, ọkọ wọn ló ní ilé o. Ó lè tún sọ pé òun lòun ṣàdúrà fún dáàdi Florida tó fi kọ́ ilé yẹn, àṣẹ lòun fi tó fi kọ́ ilé yẹn. Ó lò ṣe olórí burúkú, olórí burúkú, ológbò pọn yín pọn, ológbò pọn kìnìyàn, òbó wèrè máa lùtẹ ni kòrókódó látijọ́ yìí. Ó lò ṣì, ẹ wo bó ṣe rí, ó dàbí ẹlẹ́dẹ̀ odò, ọmọ òfò.
Ilẹ̀ dẹ̀ máa lanu, ó máa gbé ẹ̀mí búburú yẹn, á gbé mi. Nǹkan
Wo ìyá, ẹ̀mí búburú kan kò lè gbé mi, eléyìí àbákú ni. Sórí Fọlá ẹ Olúfúnkẹ́, ilé tó bí eléyìí, ó ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jẹmọ̀jẹmọ̀, ó ti di koríko, ó ti di koríko, ó ti ń bá àwọn ará ọ̀run jẹun, ó ti ń jẹ̀kọ̀ ló ti ń jọ̀kùn. Eléyìí ti di nǹkan tó yẹ pé lọ fọwọ́, ó ti fọwọ́ rọgí ìgbàgbé. Òkú jèrè ẹ̀ náà tẹ́lẹ̀, tó bá kú náà ò lè mí sí jèrè àwọn ìtókù. Eléyìí ti di nǹkan tó fi, eléyìí ti di nǹkan tí wọ́n fọwọ́ rọrí fún olòṣì.
Kan ò ní ṣe é torí èmi
Ẹ jẹ́ máa ń play ọ̀rìn rè part two ẹ̀.
Títí tí mo fi bí ẹ, mo fi ẹ́, mo tún ṣe, mo tún fi ẹ́ láti kékeré, mo dẹ̀ tún rán ẹ lọ sí Amẹ́ríkà. Ó wá ní gbogbo fi ọjọ́ ayé ẹ̀ sì mí, ó wá ń ṣẹ́ ìpè pé ò lè mọ́ mi. Èmi ò bínú sí ẹ torí pé ìwọ kọ́ ló ń dún, mi ì lè bínú sí ẹ. Ẹ̀mí tó ń gbé wọ̀ ẹ́, òun ló ń dún. Ọlọ́run dẹ̀ máa bá ẹ wí, ẹ̀mí yẹn á bá wí. Ẹ̀mí búburú tó gbé wọ̀ ẹ́ yẹn, tó ní kó kọjú tó lórí ẹ̀ tí ń ṣèyẹ́ ẹ̀ yẹn, Ọlọ́run máa bá ẹ̀mí yẹn wí. Ọlọ́run máa dá ẹ̀mí yẹn lẹ́jọ́. Ilẹ̀ dẹ̀ máa lanu, ó máa gbé ẹ̀mí búburú yẹn, á gbé mi. Nǹkan kan ò ní ṣe ẹ́ torí èmi abiyamọ ni mí, mi ì ní ṣépè fọmọ tèmi.
Nǹkan máa ṣe ìyá Fọláṣadé, nǹkan ti ṣe léyìí, nǹkan ti ṣe already, torí àwọn onílẹ̀ ti tọwọ́ bọ̀. Ẹ ẹ Adùfẹ́ àbí kí ló ń pè ìyá ẹ, ọmọ àlè tó fẹ́ jádùfẹ́, ìwọ wo ló ń dùfẹ́? Ìwọ àǹbádàn project, ìwọ táwọn ọkùnrin àǹbádàn wá kọ́ àǹbádàn, àǹbádàn akíbọ̀bọ̀yè jọ ṣó gbóhùn fa àbó gbóhùn fa? Ṣe ifá kàn sí ẹ níjẹta àbí wọn kàn sí ẹ? Torí mo fún wọn nọ́mbà ẹ pé kán pè é. Ṣé wọ́n ti padà fohùn bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣó gbé kọ́ọ̀lù àbó ògbé? Olórí ibú, ìwọ tó tí mọ̀ nǹkan kan wàá sun sọ nọ́mbà ẹ kún.
Mi ì dẹ̀ bínú sí ẹ, ṣùgbọ́n Ọlọ́run nínú àánú ẹ̀ á tú ẹ sílẹ̀, torí bó o ṣe wà yìí, kì í ṣèwọ ló ń sọ̀rọ̀, ẹ̀mí àìmọ́ tó ń gbé wọ̀ ẹ́ ló ń sọ̀rọ̀. Ọlọ́run máa tú ẹ sílẹ̀, Jésù Kristi á tú ẹ sílẹ̀, ẹ̀mí máa tú ẹ sílẹ̀, Ọlọ́run Abrahamu, Isaac àti Jacob á tú ẹ sílẹ̀.
Ó yá, Ọlọ́run Jákọ́bù, ó sì ń Jákọ́bù lọ́wọ́ nílùú ẹ̀. Ọlọ́run Ísáàkì, ó wà nílùú tí Ísáàkì wà, kò gbọ́ Yorùbá. Ọlọ́run Ísáàkì lẹ pè, kì í ṣe Ọlọ́run Àdùfẹ́. Eléyìí ò lọ, eléyìí ò lọ́lọ́run.
Ọlọ́run Ísákì ò lè gbálẹ̀ lọ́wọ́ àwọn onílẹ̀, àwọn tó nílé ayé, tó lóun ló bọ́ta, tó lóun pa àwọn tó láyé. Àwọn tó láyé dẹ̀ ti ṣe tó àti ṣe kíni, àti gbé ikú lé lọ́wọ́, ikú tó máa lọ sáàfù àwọn ọmọ ẹ̀. Àwọn Ọlọ́run Ísákì, Ọlọ́run Jacob, Jacob kọ́, Ísákì ní àbí lọ ṣe ń pè.
Èmi bí mo ṣe wà, mí ní ibi nínú, rere ni mo ní, rere dẹ̀ ni mo máa ṣe.
Ìyá ibi ló ẹ Fọláṣadé, ibi ló kúnnú ẹ̀. Tó bá yẹ pé ò ní ibi nínú, kò yẹ kí wọ́n bìbíkúbi yìí. Ìbíkúbi lélẹ́yìí, ara product ikùn ẹ̀ lélẹ́yìí, ibi ló wà nù ẹ̀. Ẹ lè rí ìyá rẹ kó bìbíkúbi. Ẹ̀wẹ́ sádọ́ọ̀gì kó máa lóun ò níbi nínú. Ẹ ṣáà ti rí product tó jáde lára ẹ̀ pé ìbíkúbi ni. So ìyá, by seeing your product alone, ọmọ tó jáde ní inú ikùn yẹn, ó ṣò pé ìbíkúbi ló wà nù yín, ibi lẹ́ní ibi.
Tiẹ̀ ó dàbọ̀, God bless you.
Pé dání, ẹ̀yin kọ́ lẹ yọ mí kúrò ní ìṣòro. Ẹ̀yin wo lórí burúkú wo ló yọ mí kúrò ní ìṣòro?
Ṣe rí bó ṣe ń pè ìyá ẹ̀ lólórí burúkú? Ṣe ń gbọ́? Òun náà ló wá play àwọn kinní yìí o. Ìyá ẹ̀ ti sọ̀rọ̀ tán, òun náà wá ń dá ìyá ẹ̀ lóhùn. Ẹ bó ṣe ń pè ìyá ẹ̀ lólórí burúkú. Eléyìí ti dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́.
Olórí burúkú, èmi mo yọra mi kúrò ní ìṣòro. Èmi mo fi owó ara mi tí mo fi ṣe dáadáa tí àṣẹdá fi rọ̀ mí. Ṣé ẹ fẹ́ ya wèrè? Ṣé wọ́n fẹ́ gbé yín sìn?
Ìyá ẹ̀ ló bá wí o.
Lórí burúkú ẹ̀dá.
Hello, sórí gbogbo nǹkan tó ń sọ sẹ́, àní mi ìbínú. Èmi mọ̀ pé wọ́n kọ́ sórí ẹ̀mí àìmọ́ tó ń gbẹnu ẹ sọ̀rọ̀ Ọlọ́run máa bá ẹ̀mí màá yẹn wí.
Ìyá ẹ̀ ló ń bá wí o. Wọ́n ní ṣe ìyàwó ò yà wèrè? Eléyìí ti ráre ayé. Ó ní ṣé ìyá òun ò fẹ́ ya wèrè? Ṣé ìyá òun ò fẹ́ ṣorí burúkú? Ah, eléyìí ti ráre ayé o. Mi ò gbọ́ bí ẹnì rí ṣá, mo ṣe ń gbọ́ ni o. Mọ̀mọ́ Olúṣọlá, welcome on board ma. Ah. Ẹ bó ṣe bá ìyá ẹ̀ wí, ó ní ṣé ìyá òun ò fẹ́ ṣorí burúkú? Ṣé ìyá òun ò fẹ́ ya wèrè? Mọ̀mọ́ Olúṣọlá, ẹ gbà wá o. Mi ò gbọ́rọ̀ eléyìí o. Eléyìí ti fi ìyá ẹ̀ ta yín. Tó bá ti wá fi ìyá ẹ̀ ta yín pé ìyá ẹ̀ nìkan ló fi ń ta yín, ṣé kò dáa? Èwo wá ní ọ̀dọ̀ àwa tó kọrí sí? Ṣebí ìyá ẹ̀ ló wò fẹ́ gégùn fún àwa ti bá ṣe pé àti lọ fẹjọ́ ẹ̀sùn àwọn onílẹ̀ àti bájá lórí sóògùn fún olòṣì. Èmi mo mọyé tí mo ná.
Jésù á báwí, ẹ̀ máa báwí. Ọlọ́run á wá lé ẹ̀mí àìmọ́ yẹn jáde nínú ayé ẹ̀. Ọlọ́run á dẹ̀ sọ́dọ̀kú. Torí ẹ̀mí àìmọ́ méje, ẹ̀mí àìmọ́ méje ló gbé Màríà máa.
Ó wà lọ́dọ̀ Fídíò yẹn wà lọ́dọ̀ Alábòsí ni mí. Ọ̀dọ̀ ẹ̀ mo ti ń play, ẹ lọ wò lọ́dọ̀ Alábòsí ni mí.
Maria Magdalene wọ Ọlọ́run dẹ̀ Jésù dìlífà ẹ̀.
Kúkú lẹ́mìí àìmọ́.
Gbogbo ẹ̀mí àìmọ́ tó gbé kó mọ sọ̀sọ̀kúsọ sí mi lálẹ́, Ọlọ́run á dìlífà ẹ̀.
Mi ò lẹ́mìí àìmọ́.
Jésù á dìlífà, Ọlọ́run á lè jáde, á wọnú gbóná.
Ìyá ẹ̀ ṣì ń wò pé ọmọ yóò nà máa pa ara ẹ̀ ò yá. Ìyá ẹ̀ ṣì ń sọ pé ẹ̀mí àìmọ́ tó wà lára ẹ̀, Jésù àbá òun lè. Ìyá ò dẹ̀ mọ̀ pé Jésù ò gbọ́ yóò bá. Ọmọ yẹn dẹ̀ sọ pé òun ò lẹ́mìí àìmọ̀, òun mọ̀ọ́mọ̀ ìṣorí burúkú fún ìyá òun, wípé ìyá òun dìsáàfù orí burúkú.
Á wọnú ilẹ̀ lọ.
Ẹ jẹ́ àmọ́
Ọlọ́run á tú ẹ sílẹ̀ lọ́wọ́ ìdè àwọn Sàtánì. Ọlọ́run á tú ẹ sílẹ̀ lọ́wọ́ ìdè oṣó, ìdè àjẹ́, ìdè olóògbóni. Gbogbo àwọn ẹ̀mí àìmọ́ tó ń bá ẹ lò, tó ń darí ẹ máa bá ìyá ẹ̀ jà.
Ìwọ àti Fẹ́mi lẹ́jọ́ wà ní ògbóni. Ìwọ àti Fẹ́mi ìyẹn sínú ògbóni.
Mo play ẹ̀.
Maria.
Wukasat, mo ń play ẹ̀ látòrí Facebook lọ́dọ̀ Alábòsí ni mí. Mi ò ní lórí WhatsApp. Ẹ lọ wò lọ́dọ̀ Alábòsí ni mí.
Olómi tútù àti Olúrónkẹ́ ẹni tọ́lú àṣẹ Olúwatósìn àtiwọ́ fúnra ẹ̀, Olúfúnkẹ́ àánú Olúwàpọ̀yé Túndé Ìfẹ́ Olúwa.
Do you see the reading?
Ah, ará ọ̀run.
Call the first one. Olúwatósìn ìyẹn náà gbẹ́yẹ fún. That's the first child. Funke is the second. Let me tell you guys something. When I was in GSS 2, no, in JSS 1.
Olórí burúkú second born tiẹ̀ ní ẹ́. Olúwatósìn.
No, in JSS 1.
Olúwatósìn Akíbọ̀bọ̀yè, wọ́n ní first born ni wọ́. Ẹ ti gbélé ìsìn o. Ah, àǹtí nǹka ìzí ẹ̀. Ẹ kú ijọ́ mẹ́ta mà. Ẹ kú ijọ́ mẹ́ta. Ṣàlàáfíà lẹ wà? Ó ti pẹ́ tí mo ti gbóhùn yín o. Olúwatósìn Akíbọ̀bọ̀yè, wọ́n lẹ́yìn lọ́gbẹ́yẹ fún ẹ̀yin lẹ́ ń fò tán ti ń dóyin bẹ̀. Wọ́n ní ọkùnrin ń dóyin, obìnrin ń dóyin. Àbúrò yín ló sọ bẹ́ẹ̀ o. Ẹ àbúrò yín ló sọ bẹ́ẹ̀. Àbúrò wèrè tẹ́ràn lamẹ́ríkà, ó ti sanwó sọ̀hún. Ó ní pé ìyá yín máa ṣorí burúkú. Ó ní Fọláṣadé ìyá yín, ó ló máa ṣorí burúkú, pé ó máa ráre ayé, ìgbé kò ní jèrè òun.
My son was in JSS. I was in JSS 2 or so. I repeated a class. I was in the same class with my sister. Ó ti pẹ́ tí Mo ti ń jagun yìí.
Olórí burúkú, ó repeat, ó repeat. Ṣé wọ́n ló máa kọ́kọ́ repeat ni? Ẹ gbà mí kẹ́ ẹ gbà mí. Ó lóun repeat kíláàsì, òun á wà pẹ̀lú kíláàsì pẹ̀lú àbúrò òun, òun ti ń jagun. Èèyàn ló ní ó repeat ni. Ó lò ṣì, ó lò ṣì, ọlọ́pàá dògùn, ọlọ́pàá sẹ́ pé ìyá ẹ̀ ti gbé ẹ ṣe pé o ṣe ní repeat kíláàsì. Ẹ lẹ́jàre, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ jàre. Àǹtí Yínká Adébùkọ́lá Ajíbọ́lá, ẹ̀ ǹlẹ́, kò ní bàjẹ́ fún yín. Yánríbo apọkọjáyé, ẹ̀ ǹlẹ́ jàre. Àwọn blogger wa nìyẹn, àkúmọ̀ wọn àmọ̀ pé àwọn àjẹ̀nú ló wà ń bẹ̀. Ẹ wọ àwọn àjẹ̀nú ló ń blog, ẹ má rò pé èèyàn ni wọn bá lọ wá ọmọ fún yín collect o. Ẹnìkan máa ń ṣẹ̀ mí, ẹnìkan máa ń ṣẹ̀ mí, and I'm trying to keep my cool. I'm trying to keep my cool, my calm on that person. Ẹ jẹ́ kí n máa bá ṣò mí lọ. Olórí burúkú yìí, olóhùn repeat class, olóhùn jagun. Ẹ jọ torí Ọlọ́run ṣáà láwọn tó repeat class bí báyìí. Ká má parọ́, èmi ò repeat rí, mi ń parọ́ fún yín, ṣùgbọ́n láwọn tó repeat in class, ṣé ìyẹn wá túmọ̀ sí ogun? Ó mọ̀wé ni nà ó. Olórí burúkú ẹ̀, ó mọ̀wé ni nà ó. Ìwọ tí ìyẹn ti gbé ṣépè, báwo ló ṣe máa pass? Failure ni ẹ. Ṣé ẹ wá mí pé wọ́n fogun jà? Èmi ò rírú eléyìí kẹ̀ láì ṣe ọtọmọdé à. Kì í ṣe wọn àti wọn Canada, wọ́n lè sọ pé àbá wọn wí o, torí wọ́n ti wá bú mi rí, wọ́n ní Wàsáìdè ló rán mi wá sáwọn. Ìgbà lọ́ọ́ ṣe ṣọ́tọ̀ pé ọmọ sí bàbá yẹ tọ́pọ̀ Jésù lé mi lórí. Ayé àtọ́bọ̀ yábà ṣábà yábà, ìyá tó bò yábà yábà ṣábà, ìyá tó bò yábà ṣábà ṣábà, bá ṣe pè lé mi lórí ń jọ yẹn. Ẹ mi ò tí wo báwo má lọ wò mo dàbí mo rí mọ́mi Adébíyí pé ṣí ẹ̀ bọ̀, mo ń ṣèkọ́ lọ́wọ́ ń gbà yẹn. Máa lọ wò, tí bá ṣe tán máa wò, máa bá yín ṣí ẹ̀ káwọn yẹn bá yín lọ wò. Ẹ lọ wo show àǹtí Yínká o, ẹ̀yin ará TikTok, ẹ lọ wo show àǹtí Yínká Iyì Wúrà lórí Yínká TNT TV. Àbí mo rí tí mo máa débi pé ṣí ẹ̀. Ó tọ́ ni, nígbà tí woman yẹn celebrate birthday mi bóyá 4 years ago, wọ́n jí láàárọ̀ celebrate birthday fún mi o, tó ń ṣàdúrà. Ojú oorun làwọn èèyàn ti pè mí pé àzí màmá woman Canada, ẹ̀mí fẹ́ dárúkọ wọn ni o, kọ́ má sọ pé mùtú wa bá wọn wí o. Woman Canada yẹn, ó máa ṣàdúrà fún ẹ, kí ló wá gbé fún? Àtòrú ló ti ń ṣàdúrà, àdúrà yìí pọ̀. Ń bá débẹ̀, ń bá pọ́n wọn ní pé ẹ ṣe ìyàwó ojú òní tìyàn. Gbà tó dẹ̀ di lọ́kejì báyìí, mo gbọ́ ayé àtọ́bọ̀ ṣábà ṣábà ṣábà, ọmọ sí màmá yẹn, ẹ̀yin ogún ọ̀run yẹn ìbàjá, ẹ̀yin ogún ọ̀run Ìjẹ̀bú lòun wàsáìdè ló ràn wá, ayé yàbà ṣọ́bọ̀ yàbà ṣàǹbà yàbà ṣọ́bọ̀ yàbà, olúwa o, màdékà méje, oyè aleluya méje, ẹgbẹ́ fún sí màmá. Wò pé ẹgbà mélòó lára mi, ìyá tó bò ṣàbà yàbà kẹ̀, ìyá tó bò yàbà, ayé àtó bò yàbà. Ẹ bá mi lọ bá àǹtí ká wo fíìmù wọn o. Àwọn náà máa wò, bá ti wò máa ṣí ẹ kẹ lọ wo fíìmù wọn ní Iyì Wúrà. Àti bó ṣe bọ́ ṣàṣe ń dóko wa bẹ̀ torí èmi mo kó dó ká lọ kọ́bọ̀ yẹn ń dóko ń bẹ̀ o. Bá jẹ́ pé àkọ́bọ̀ yẹn ń dóko mi ní wò ó, jẹ́ pé àwọn alọ́kọ́bọ̀ yẹn ń dóko tọmọdún wa pàpàpàpà gbàgbàgbàgbà, òun ní ká jẹ́ ká wò ó. Mo ti pín ní ẹ lọ́ba bá ti ká wo fíìmù wa tiwa ní o, àwọn tiwa dáadáa tó ń ṣe dáadáa. Ẹ bá wo fíìmù wọn, èmi náà máa lọ wò bá ti parí ẹ̀. Ṣó ti eyín? Ẹ bá mi lọ wò lórí YouTube wọn, mo ti pín ní ẹ̀. Ṣó ti eyín? Ijó ẹ̀ mo wò pé ẹ gbà mí, ẹ kí mi lánàá, ẹ dẹ̀ wá pé ayé àtòbò ṣàbàyàbà, ayé àyòbò yàbàyàbà, Wàsáìdè ló rán mi wá. Tó gbà wà lájì Wàsáìdè bá jẹ́ Jẹ̀bù, tẹ́mi náà wá jẹ́ Jẹ̀bù. Ẹ jọ torí ọlọ ìbọn tí pé dáadáa kó kàn wọ́n lè mọ́ mu. Ìjẹ̀bú Òde ní dádì mi, Ìjẹ̀bú gbólè mi. Tábàtẹ̀ wá jẹ́ bọ́dá sàǹsì tàbí bàbá àtọmọ, ṣé wàá mi pé kán rán mi wá kí mo ṣe kí lẹ̀ṣẹ̀ mi? Mo yà sá sẹ́yìn, mo yà sá kí n tó gba ayé àyòbò ṣàbà. Ọlọ́run lọ pé kó lù ẹ̀wọ̀ element. Àwọn ogun ọ̀run ò bá fi kú mọ àtàdá tọdún kọ́kọ́ dání kó wá fi fọ́ orí mi. Ọlọ́run lọ́dún kó lù ẹ̀ lájẹsára díẹ̀ ń gbà ẹ̀. Wọ́n bá fọ́ orí mi o, kì í ṣe kékeré o, orí yóò bá ti fọ́ lọ́wọ́ ayé àtọ́bọ̀ ṣàbà, ayé àyọ́bọ̀ yàbàyàbà. Oríṣiríṣi èèyàn la bá pàdé.
When God brought me here at the age of
Wọ́n ní ó Aunty Yinka TNT didn't feature any Adotoshi gang o, because if she does, we go angry o. Ẹ máa táǹtí Fúnṣọ́ bá feature àǹtí Fúnṣọ́, àǹtí kàtà bá feature Adotoshi gang, a máa bá wọn jà gidi gan ni. Tá máa pẹ́ ayé àyọ́bọ̀ ṣàbàyàbà lé wọn lórí mi báyìí. Ayé àyọ́bọ̀ ṣàbàyàbà.
Ayé ẹ̀ tó bò yàbàyàbàyàbà yàbàyàbà. Ìjọ ẹ̀ mọ̀ pé àwọn àmàlẹ́kà wọn ń dóbò. Mo dẹ̀ ń gbọ́ ayé àyóbò yàbàyàbà, ayé àdóbò yàbàyàbà, ó yàbà yàbà yàbà, ó yẹ ìgbálẹ̀ sí bàbá lọ wá sáìdè ló ràn wá. Mo ní ẹ gbà mí, mélòó lára mi.